Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Òṣèlú ìwà ọkọ̀ tẹ́lẹ̀ bàbá Grace owó bàbá Adébí òyìnbó tó ta mọ́tò. Òyìnbó tó ta mọ́tò. Mọ́tò dídí ló tà. Ó ká sí ẹ̀fà sí mọ́. Owó dídí wọ́n ń gbà. Tẹ́lẹ̀ tẹ́lẹ̀ mọ́tò tápá ti tó ló ń tà. Tápá ti tó ló ń tà. Ṣùgbọ́n nísìnyí odidi mọ́tò ló tà. Ó ṣe Ọlọ́run, odidi mọ́tò ló tà. Ọmọ tí bá fojú kan ẹ wá mo sì yóò máa dìgbà. Wíwá bàbá Grace ṣé wọ́n lọ́mọ ọba ó wà lórí. Ẹni tó rọ̀ mọ́ tó lè bá. Wọ́n kẹsẹ̀. Aláṣẹ bí àdí. Wíwá máa gbọ́ aláṣẹ bí àdí ayé rẹ̀ sí ẹlẹ́yà. Ọlọ́run ló bá wí lẹ́rẹ̀.
Ló jẹ́ kó máa dúpẹ́ o.
Yóò bá sọ̀rọ̀ jù.
Láyé lè pariwo.
Ó ṣẹ̀ṣẹ̀ dé bẹ́ẹ̀ lù lù ní ẹ̀. Ọ̀gá ṣàìpọ̀ èèyàn ti tún dé túnde túnde sọ̀tún o. Aṣíwájú mọ̀lúùmù o. Lẹ́yìn náà wọ́n ní dàrẹ́tọ̀ aṣíwájú mọ̀lúùmù o. Jésù wálé-wálé ọkọ̀ òsì ọmọ bá sálẹ́gbó. Pírísíwálé òhòhò ó lọ àgọ́dù o. Àgọ́dù o. Lórí Olúwa dábì lọ́rùn. Àgbọ̀ ewé yẹngi ọmọ Olúwa ló fi ṣe kẹyìn bínú. Ẹ̀yin ọmọ aráyé bàtàkì. Aláṣẹ yẹngi mọ́tò láìpẹ́ a máa sí yíng hotel. Lágbára ọlọ́wọ́ ọba ìpín Àlàó ni wọ́n sí. Wálé-wálé ọgọ́sì ọmọ ìsálẹ́kọ̀ọ́. Ó ṣe president, new elected president. Àsìkò yẹn sọ̀rọ̀ alálàlọ́ àwọn ọba sòlè mọ́tò mi aláwọ̀. Àdìbò ṣe ewé ó gbọ́dọ̀ tí ìjọba àbádọ́lé. Wọ́n máa tẹ̀ bá wọn lísàbí ọmọ agbóògbé ọ̀kadà lórí òkè òun pẹ̀tẹ́lẹ̀. Ìjọba
fẹ́ dúró sí o.
Ìbẹ̀rẹ̀ tó kọ́ ọ̀dà o. Ewé máa yọ máa yọ máa yọ.
Lórí Olúmọ.
Aláṣẹ ní ẹni ètò ẹ̀.
Máyọ̀ máyọ̀ máyọ̀. Máyọ̀ máyọ̀ lórí Olúmọ.
Ògùnmọ́lá ní fọ́ ìgbẹ́ ṣe. Aláṣẹ fọ́ aláṣẹ Grace Mọ́tò. DNG. Màá gbọ́ aláṣẹ DNG mọ́tò tẹ́lẹ̀tẹ́lẹ̀ ṣé ní spare part ló tà pápá tuntun mọ́tò. Nísìnyí odidi mọ́tò ló tà àlàáfíà ìgbékúlé.
Sọ́mọ́tò àṣírí lóko.
Ó bàbá David, ó bàbá Grace. A máa ṣe òtẹ́ tuntun lọ́yìn tí ọjọ́ súnlẹ̀ bàbá dé. Màá gbọ́. Ìwà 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 ìwà.
Subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.